Ìlú Igbóọrà, Gómìnà Ṣèyí Mákindé ṣèlérí láti jẹ́ kí ayẹyẹ ọdún ìbejì di ìlúmọ̀ọ́ká. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣèlérí láti jẹ́ kí ayẹyẹ ọdún ìbejì tó máa ń wáyé ní ìlú Igbóọrà di ohun tí gbogbo ayé yóò máa gbóṣùbà káre fún. Ó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lásìkò tó ń bá aráàlú sọ̀rọ̀ níbi ayẹyẹ tọdún yìí lọ́jọ́ Àbámẹ́ta. Ayẹyẹ náà ṣe kòǹgẹ́ ọjọ́ tí àjọ àgbáyé ṣe àyájọ́ ọjọ́ ìbí àwọn ìbejì lágbàáyé. Àwọn tó sì ṣagbátẹrù ayẹyẹ tọdún yìí ní ẹ̀ka iléeṣẹ́ ìròyìn, àṣà àti ìrìn àjò gbafẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìbílẹ̀ àárín gbùngbùn Ìbàràpá, ẹgbẹ́ àwọn ọmọ bíbí ìlú Igbóọrà àti àjọ tó ń rí sí ìdàgbàsókè àwọn ìbejì lágbàáyé. Ìwádìí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa òǹkà àwọn èèyàn ìlú lágbàáyé fìdí rẹ̀ múlẹ̀ wípé ìlú Igbóọrà ló ní òǹkà àwọn ìbejì tó pọ̀ jùlọ lágbàáyé, pẹ̀lú àlàyé wípé ó kéré tán ìbejì 128 ló máa ń wà nínú àwọn ọmọ 1,000 tí wọ́n bá bí nílùú Igbóọrà. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣèlérí wípé òun yóò sa gbogbo agbára òun láti rí i pé ẹ̀ka tó ń rí sí ètò ìgbafẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ gun òkè àgbà sí i. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.